Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ kẹrin oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Ti Olúwa Ọlọ́run ni ẹ̀san, apá kìíní. Ìwé orin wa, orin 344, Mo fi gbogbo rẹ̀ fún Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ọba sì wí pé, kí ni èmi ní ṣe pẹ̀lú yín, ẹ̀yin ọmọ Seruiah, bí ó bá ń bú èébú? Nítorí tí Olúwa ti wí fún un pé, bú Dáfídì, ta ni yóò wí pé, kí ni ìdí tí ó fi ṣe bẹ́ẹ̀? Sámúẹ́lì kejì orí 16 ẹsẹ̀ 10. Bíbélì kíkà Sámúẹ́lì kejì orí 16 ẹsẹ̀ 5 títí dé 14. Dáfídì ọba sì dé Bahurimu, sì wò ó, ọkùnrin kan ti ibẹ̀ jáde wá láti ìdílé Sọ́ọ̀lù wá, orúkọ rẹ̀ sì ń jẹ́ Ṣíméì ọmọ Gérà, òun sì ń bú èébú bí ó ti ń bọ̀. Ó sì sọ òkúta sí Dáfídì àti sí gbogbo ìránṣẹ́ Dáfídì ọba àti sí gbogbo ènìyàn, gbogbo àwọn alágbára ọkùnrin sì wà lọ́wọ́ ọ̀tún rẹ̀ àti lọ́wọ́ òsì rẹ̀. Báyìí ni Ṣíméì sì ń wí nígbà tí ó ń yọ èébú: Jáde, ìwọ ọkùnrin ẹ̀jẹ̀, ìwọ ọkùnrin Beliali. Olúwa mú gbogbo ẹ̀jẹ̀ ìdílé Sọ́ọ̀lù padà wá sí orí rẹ ní ipò ẹni tí ìwọ jẹ́ ọba. Olúwa ti fi ìjọba náà lé Absalomu ọmọ rẹ lọ́wọ́. Sì wò ó, ìwà búburú rẹ ni yóò mú èyí wá bá ọ, nítorí pé ọkùnrin ẹ̀jẹ̀ ni ìwọ. Abiṣai ọmọ Seruiah sì wí fún ọba pé, èéṣe tí òkú ajá yìí fi ń bú olúwa mi? Jẹ́ kí èmi kọjá, èmi bẹ̀ ọ́, kí èmi sì bẹ́ ẹ lé orí. Ọba sì wí pé, kí ni èmi ní ṣe pẹ̀lú yín, ẹ̀yin ọmọ Seruiah, bí ó bá ń bú èébú? Nítorí tí Olúwa ti wí fún un pé, bú Dáfídì, ta ni yóò sì wí pé, kí ni ìdí tí ó fi ń ṣe bẹ́ẹ̀? Dáfídì sì wí fún Abiṣai àti fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ pé, wò ó, ọmọ mi tí ó ti mú inú mi wá ń wá mi kiri. Ǹjẹ́ mélòó mélòó ni ará Benjamini yìí yóò sì ṣe? Fi í sílẹ̀, sì jẹ́ kí ó máa yan èébú, nítorí pé Olúwa ni ó sọ fún un. Bóyá Ọlọ́run yóò wo ìpọ́njú mi, Olúwa yóò sì fi ire san fún mi ní ipò èébú rẹ̀ lónìí. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń lọ lí ọ̀nà, Ṣíméì sì ń rìn òdìkejì òkè tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó sì ń yan èébú bí ó ti ń lọ, ó sì ń sọ lókùúta, ó sì ń fọ́n erùpẹ̀. Ọba àti gbogbo àwọn ènìyàn tí ó ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ sì dé Jọ́dánì, ó sì rẹ̀ wọ́n, wọ́n sì sinmi níbẹ̀. Ẹ̀kọ́ ní Sámúẹ́lì kejì orí 16 ẹsẹ̀ 5 títí dé 14. Kì í ṣe níwájú Absalomu nìkan ni Dáfídì ti bá ìjákulẹ̀ pàdé. Ó tún dojúkọ ẹ̀gàn ní gbangba látọ̀dọ̀ Ṣíméì tí ó sì ń bú èébú bí ó ti ń lọ, tí ó sì tún sọ òkúta lù ú. Dípò tí Dáfídì bá fi máa bínú tàbí ìgbẹ̀san, ó yan ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìkóra ẹni ní ìjánu. Ó gbà pé Ọlọ́run rí ìrora òun, yóò sì dá òun láre nígbà tó bá tó àkókò. Dáfídì gbẹ́kẹ̀lé ìdájọ́ òdodo Ọlọ́run dípò kó máa fi ìwà ipá tàbí ọ̀rọ̀ líle dáàbò bo ara rẹ̀. Ó sọ ní ẹsẹ̀ 12 pé, bóyá Ọlọ́run yóò wo ìpọ́njú mi, Olúwa yóò sì fi ire san án fún mi ní ipò èébú rẹ̀ lónìí. Kódà nígbà tí ìránṣẹ́ rẹ̀ béèrè bóyá ó yẹ kí wọ́n fi ìyà jẹ Ṣíméì, Dáfídì yan ìdákẹ́jẹ́ àti ìgbàgbọ́ dípò ìgbẹ̀san. Ó yàn láti má ṣe fi ìgbẹ̀san dá ahọ́n Ṣíméì tí kò ní ìjánu lóhùn, nítorí òun mọ̀ pé Ọlọ́run lè yí ẹ̀gún padà sí ìbùkún fún àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ẹ̀kọ́ àmúrelé. Ẹ̀san jẹ́ ti Ọlọ́run, fi sílẹ̀ fún àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti kojú ìjà sí ìgbìyànjú mi láti gbẹ̀san nígbà tí wọ́n bá fi ẹ̀sùn àìtọ́ kàn mí. Olúwa, ràn mí lọ́wọ́ láti lè gbẹ́kẹ̀lé òdodo rẹ kí n sì dúró de èrè rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.